Alágbo, alágbo, sisi sisi alágbo, alágbo, alágbo ìgbàlódé o, alágbo, àǹfààní bẹ láti tẹ́sí ẹ̀ wò, alágbo, ó lọ bí ó lọ o, alágbo, ojú kan la fi mọbẹ̀ tó ní magi, alágbo, àfi tó bá bùlá o, alágbo, ìròyìn ọ̀tá mọ́júbà tó ń sọ o, kò gan ni àfijì ibà tó ṣe mí ó ti lọ, jẹ̀dí ni kò ṣe mí mọ́. Ọ̀pá wájú ọ̀pẹ́ yìí mi kòkòkò làrọ̀ ta lè o. Ta ló sọ pé kò pọ̀ kẹ́ kébìkè ó pọ̀ pa. Ìròyìn ọ̀tá mọ́júbà tó ń sọ, ìròyìn ọ̀tá mọ́júbà tó ń sọ o, kò wá gan ni àfijì. Sisi Alágbo, ọmọ tó ń sọ̀tọ̀ sọ̀tọ̀ ni ó ṣe dáadáa. Mukulu mukẹ́kẹ́, mukẹ́ mukuku, mukulu mukẹ́kẹ́, mukẹ́lẹ́ mukuku, Sisi Alágbo woro sí woro. Ó ń lọ náà ni, ó ń lọ náà ni, ó ṣe dáadáa. Sisi Alágbo, yeah. Ó gbajúmọ̀ wo jáláfẹ́ ọmọ tó sọ̀tọ̀ sọ̀tọ̀ ni. Àgbo ló ń tà àgbo, sisi sisi alágbo, alágbo, sisi sisi alágbo, alágbo, alágbo ìgbàlódé o, alágbo, àǹfààní bẹ láti tẹ́sí ẹ̀ wò, alágbo, ó lọ bí ó lọ o, alágbo, ojú kan la fi mọbẹ̀ tó ní magi, alágbo, àfi tó bá bùlá o.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ ní kí ló ṣẹlẹ̀?
Bàbá, Ṣé ẹ dá mi mọ̀ mọ́ ni?
Ẹ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí mi bì náà.
Ẹ tí n bá ṣẹ̀ṣẹ̀ máa rí ọ, ewúrẹ́ ní máa wọlé bó ṣe fẹ́ wọlé o.
Mo kí yín.
Ẹ tó bá kí mi ńkọ́? Ọ gbọ́dọ̀ béèrè ẹ tó bá wá. Ah, wọ́n wà ní àbí wọn ò sí lé o, ó béèrè.
Ah, ẹ tí mo bá wá, mo mọ yàrá ẹ̀, ó dẹ̀ mọ̀ pé mò ń bọ̀, so mi ní láti béèrè lọ́wọ́ yín.
Ọmọ pọ̀ ń bọ̀. Ṣé wọ́n lọ kọ́lé? Dúró náà, ó ṣe jẹ́ pé jòjúmọ́ akíláì ni wọ́n máa wá síbí. Ẹni ọ̀hún wá wá yàrá kan lọ́gbà lọ́rọ̀ mi o. Ó tún yọ ṣọ́ọ̀bù ta tó ti yọ nísìn. Ṣé wò ní ilé bàbá ni tó lè gbómi lọ? Tó jẹ́ pé ilé mi rẹ́ǹtì ló ti wá máa bóbi ńlé. Ebi wọn ni wọn máa fi obìnrin lọ ilé bàbá èèyàn ni. Ó ṣe jẹ́ pé obìnrin ọmọ fẹ́ wọ̀ wá nù ilé lójoojúmọ́. Jẹ́ sọ nǹkan kankan fún ọ, ò ní kọ̀míìtì súsáì o. Sọ̀rọ̀ pé tó o bá kú nù ilé yìí, ojú wíńdò wọn gbókù ẹ̀gbà. Àbọ̀mọ̀, ọ wà wáyìn. Ìgbà tó o bá wọnú ilé tán nìsín, ìlọ́bẹ̀rẹ̀ pé inú run ọ́, inú run ọ́ o, lọ́bọ̀ sálángá. Bọ́ ọ bá ń yàgbẹ́ ń bẹ̀ ń báyìí, èmi gan máa fọ́ di tì ní. Ìgbé àgbo orí burúkú tẹ̀ mọ́ mú kí. Ọmọ gbọ́ pàràpàpàpàpàpà. Kí ló dé?
Bàbá, Ẹ mọ̀ ṣẹlẹ̀ ṣẹlẹ̀ pé àgbàlagbà ní old version ní set yìí ti lọ.
Ẹ̀wọ́n wèrè.
Set àtà ẹ̀ṣẹ̀ ń bọ̀ sí, a máa ń prefer ká lọ gbá àwẹ̀. Oyè yín. Ẹ mọ̀ pé tí bá ń gbọ́ mo wálé, wọ́n máa kà fún mi. Mo ní irú ọlọ́ tí mo máa ń fún ní home service báyìí, mo ní wọ́n tó bí méje.
Nígbà ṣe big boss kọta ló ń gbé.
Ẹ má worry pa.
Àní tó bá tiẹ̀ jọ ọmọ gbajúmọ̀ ni, ò ní mọ̀ náà yẹn panu ilé mi. Abájọ téèyàn fi rí gàtàgàtà.
Kò kàn yín.
Ní gádà aláfẹ́ wa orí òpè. Inú ilé bàbá rẹ ni ọba lọ nà yẹn pa sí. Ọmọ yìí gan mo ti sọ fún un. Níjọ́ tó bá ti wáyìn, ń fọlọ́pàá mú ọ.
Bàbá, ẹ kì í sọ kíní kan fún yín. Tẹ bá ní kí n má wá bímọ, òun lọ dá lóró. Iṣẹ́ owó mi mo wá ń ṣe. Mo wá ń ṣe kí lásán lásán lè bá mo wá ń ṣe.
Ẹ gbalé fún ta.
Ẹ má worry tiẹ̀.
Gbalé fún ta.
Ah, olólùfẹ́.
Darling.
Àìsí ọ wọlé ni.
Ah,
Ẹ kú jókòó.
Dákun, mi ò sì sí òsì mọ̀ báyàn wí lọ́wọ́ oníṣẹ́ wọlé ni.
Kí ló dé sọ́jọ́ mọ́?
Bóyá bíi tí wọ́n gan gbà kẹrù ẹ̀ rè.
Kí ló ṣe fún yín tẹ̀ ń bá wí? Kí ló ṣe fún wọn? Sọ́ọ̀kì wọn ni.
Mo dé, mo kí wọn ẹ káàsán, kí n dẹ̀ wọlé, kí n lọ dúró díẹ̀ bí a, as usual.
Nǹkan
Bàbá bẹ́ẹ̀ kan sì ní bá mi ń sọ̀rọ̀ ẹni pé kinní kan pé mò ń wá, tí n bá wá máa toilet kinní kan, ṣé mi nílé ni wá, like ọkàn insult mi ni.
ìyá
Ṣé o dẹ̀ mọ̀ pé ó ní time tí màá ṣe jọ sọ?
Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ má bínú bàbá mi.
Mo ń bí.
Ẹ ṣe ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ já sáré wọlé ká jáde. Bàbá tí wọ́n bọ̀ padà, ẹ lè bá wọn tó gbọdọ̀.
Ní sùúrù, bí ìkẹ́ ọwọ́ lónìí tó ti yọ. Ìwọ ọmọ alágbo yìí, má jẹ́ ń bọ ọjà o. Gbọmọgbọmọ rẹ ń pọ̀ o.
Kí mo ṣe?
Yàrá kan lọ gbà. Ó tó yọ ṣọ́ọ̀bù sí. Gbogbo àwọn èèyàn lọ máa kó wá bí kọ́ lọ́ máa fò lè jà mí. Àwọn tí wọ́n bá máa gbó lọ́dọ̀ rẹ náà, bí wọ́n bá ti mú tán, wọn á ní òṣìṣẹ́ lára àwọn inú ilé náà ló mú ọ wọ̀.
Tested and trusted lọ́rọ́ lágbo tèmi.
Nígbà bá jẹ́ ẹ sọ òdì tó bá fẹ́ tẹ̀sí ẹ̀ fún ọ tí bá ti ń dà wọ́n láàmú tí wọ́n fẹ́ tọ́lẹ̀tì wọn tó ti yọ, ó sì rọra mú nylon bag.
Ó sì mú ọ lọ síbi ilé kẹrin, wọ́n lọ dúró lẹ́sẹ̀ gànà tó ti yọ.
Èwo làbúrò mọ́ ṣe sọ́spútù tí wọ́n jẹ́ yín lówó olè ni?
Bí bàbá wa sanwó lé kọ́, sálágà ti fẹ́ kú.
Ṣé o jẹun lówó ni?
Sálágà ti fẹ́ kú tó ti ẹ̀ lé wọlé.
Bàbá, ṣé wọn under law, nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ ti violate rules of law ni o.
Yóò gbé yín lẹ̀ wọ̀n.
Ó yé yín.
Ṣé immigration ni?
Immigration ni.
Àbí custom?
Ó ti yé yín.
Immigration ni.
Farabalẹ̀.
Immigration.
Immigration, bàbá.
Aṣọ bọ̀ lọ́rùn ẹ̀.
Aṣọ abọ́ lọ́rùn.
Ẹ bọ́ bá ní rùmí lọ́wọ́ yóò fò sí
Olólùfẹ́ wọlé. Ẹ wá wàhálà.
Ìyá alágbo.
Ṣé ẹ pé bí tẹ́ fọwọ́ gbá?
Ìyá alágbo.
Ẹ wá wàhálà.
Kíni?
Ṣé ẹ fọwọ́ gbá?
Ebi jòló ni. Àmọ́ ṣe pé o lè tẹ́lẹ̀ ni.
Bàbá.
Ẹ sọ lè tẹ́lẹ̀ ebi ní sèkì.
Mo ní nǹkan tí mò ń ṣe.
Tí n bá gùn tó o bá gbọ́ pò.
Mo ní nǹkan tí mò ń ṣe. Mo ní nǹkan tí mo fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe?
Olólùfẹ́ wọlé. Wàhálà.
Mami wa, kí ló dé? Oya, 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 oya. Oní ní Bible study. Today is Tuesday. Let's go.
Ṣé mo dágbére ibì kankan tí mò ń lọ fún yín tẹ́lẹ̀ ni? Ẹ̀yin lẹ ń lọ Bible study, mi ò tẹ̀lé yín lọ ibì kankan.
Mi gbọ́, ẹ má jẹ́ ká gbé èṣù láyé, mọ́mi wa. You see, oh Jésù, kò yẹ ká gbé èṣù láyé. Àwa là ń preach fáwọn èèyàn. À ń fi ọ̀rọ̀ Ọlọ́run àfi ń bọ́ àwọn èèyàn. Kí ló wá dé tó yẹ pé inú ilé wa gangan la fẹ́ gbé èṣù láyé? Kódà, it's not good. Before anything, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run o, ẹnikẹ́ni tó bá gbé àwọ̀ èṣù wọ̀, Olúwa, tó fẹ́ dànù lẹ́nu rú, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, iná ọ̀run máa jó dànù. Fàyà fàyà, kí iná jó. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn. Jésù Kristi Olúwa wa. Mọ́mí, hallelujah méje tó níná nú. Hallelujah, hallelujah. Mọ́mí wa, Jésù. Okay.
Jésù.
Ẹ̀sìn ìyàjí o.
Jésù. Ah, Jésù. Jésù. Ẹ kí hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
Ṣe rí bí a ṣe ṣẹ́ ogun ti pálọ̀ tán, ogun yàrá òun ló kù tá a fẹ́ ṣẹ́ báyìí.
Ah, ṣé pé ogun tún wà nínú yàrá yìí?
Ah, ó wà nínú yàrá yìí tí ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo rí wọn káàkiri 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 nínú yàrá yìí. Ṣùgbọ́n ajagun ṣẹ́gun ni Ọlọ́run wa.
Bẹ́ẹ̀ni.
A ó jà á. Ah, ayérayé Ọlọ́run ìyanu. Àti dé àwa ṣẹ́ ogun inú yàrá yìí báyìí. Ah, mo fẹ́ kẹ́ di ojú yín.
Mo ti di.
Ẹ díjú yín kí ẹ máa fi ọkàn bá mi lọ, kí ẹ máa fi ọkàn gbàdúrà bí mo bá ṣe ń gbàdúrà yẹn.
Mo ti di.
Ẹ wà pẹ̀lú mi. Olúwa Ọlọ́run alágbára. Ah, àwọn ogun tó wà nínú ilé ìṣepọ̀ tó yìí, bàbá. Àwọn ogun tó wà nínú ilé ìṣepọ̀ tó yìí. Ah, ẹ̀mí mímọ́.
Ah!
Ah, olùṣègùn.
Ìyá jí o.
Olùṣègùn ni Ọlọ́run wa.
Sùúrù, ẹ ní sùúrù.
Olùṣègùn ni Ọlọ́run wa.
Ọ̀dà ìjẹ́ bọ́ bàtà.
Olùṣègùn ni Ọlọ́run wa.
Ọ̀dà ìjẹ́ bọ́ bàtà kó gún lè bá a ṣe tán.
Ajagun yìí àjàyè rẹ̀.
Sisi òye, Sisi Alágbo.
Praise the Lord. Oh, sing, oh, sing, oh. Praise the
Lord. Pastor.
Bless you.
And you too.
Àwọn àgbàdúrà yín.
Ẹ wò, àmì àtẹ̀yìn náà kó afẹ́rẹ́.
Ah, Ọlọ́run má jẹ́ wá.
Àmì o, àmì o, àmì o.
Ah, ah. The God is good all the time. Ah, you know more.
Kí ló dé mọ́?
Every knee.
Kí ló dé, kí ló dé mọ̀ sí báyìí? Ah, kí ló tẹ́ fẹ́ dàgbà mí nù ni?
Ẹ má bínú. Every knee shall bow.
Ẹ pẹ̀lẹ́.
Ẹni àgbo. Ìṣàgbọ́ bí àgbo jẹ̀dí nǹkan kan.
Àgbòjẹ̀dí. Kí ló ṣe yín lọ́pọ̀ yín? Sídìí yín yọ ni.
Ìrora dí òyọ. Kò ìyẹn bí ìyẹn kọ́ hallelujah. Hallelujah.
Hallelujah.
Bí ìyẹn kọ́.
Ẹ̀ẹ́.
Hallelujah.
Ah,
Praise the Lord.
Táwọn fọ́dọ̀ fatan ya tòbòyè pẹ́ lórí ẹ̀, àwọn ilẹ̀ ń sọ.
Ah, ah.
Iná wọn sọ.
Praise the Lord.
Èmi kulẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, hallelujah pastor. Mo ti mọ̀ lájọ tí mo ti rí ìyàwó yín, mo ti mọ̀ pé iṣẹ́ wọn ẹ lè jẹ́ tán, ẹ kàn para yín ni kẹ́ ẹ mọ̀ sí ra yín lè ṣe.
Kí ló máa ń ṣe yín gan?
Bíbí ní tẹ̀sán tẹ̀ fi sọ́wọ́ báyìí.
Èèyàn Ọlọ́run ni mí o.
Ẹ mọ̀ bínú, ẹ mọ̀ bínú ẹ̀mí.
Èmi kọ́ mo fẹ́ mú. Èmi kọ́ ó rẹ ọmọ kan nínú kwaya, àwọn àní kò lọ àgbo ṣe yí. Ó rẹ nù. Àwọn Láolú ló mú wá. Ó rẹ gan, so mo wá rò pé ẹ̀ńtà kẹ́yìn máa gbé owó ilé lọ síta. Kí n bá fi àgbo mú un ṣe. Láolú ló gbé màá tún ní pé rán Gani.
Inú ayé nìyẹn wà, nílẹ̀ tó kọ́ inú ayé.
Ẹ ti ẹ gbọ́dọ̀ alágbàgà ni. Alàgbàgà ni.
Ẹ mọ̀.
Láwọn tẹ alàgbàgà ni wo ni ìmọ̀. Tẹ pé tó bá wá yín wálé ńgbà mí, wọ́n bá wá ṣe mínísítà, wọ́n bá wá gbogbo àwọn ọmọge inú bíi. Wọ́n bá rí ihò alàgbàgà ni, kò síbi tí wọ́n lè rí bọ́. Alàgbàgà ni. Ẹ tí ẹ lè rá àwọn àmọ́ ká mọ̀ pàrọ̀ pásítọ̀. Irọ́ òsì lèmi ò nífẹ̀ẹ́ sí. Kéèyàn máa pa irọ́ lèmi ò nífẹ̀ẹ́ sí. Táyé ràn yín ní kọ́ máa ní fún fatanya tòbòyè náà ràn yín ní ọ̀dọ̀ mi ń bí. Kẹ́ni wàrà fúnra rẹ̀. Ẹ kú sọ pé ẹ̀yin lẹ fẹ́ mú.
Kí la wà fún wa fún táyì?
Help situation yín.
Ẹ o ti yẹ, o ti já sí nìyẹn.
Pastor, pastor.
Hallelujah.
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 Hallelujah. Àwọn bá yín bù ẹ bọ́ sí ìyọ́dọ̀.
Hallelujah.
Hallelujah. Gbé ẹ
Wọ́n rán àwọn ọmọ ẹran wọn ṣẹ́.
Ẹ mọ yín náwọn ọmọ ṣẹ́, ẹ mọ́ sí ìyọnu. Wọ́n ní ẹ mọ̀ karamọ̀. Níta mọ̀ pé ẹ̀yin lẹ fẹ́ mú.
Jehovah, you are the most high.
Ó rèé.
You are the most
high Lord. Ẹ̀dá rẹ̀ ẹ̀dá rẹ̀ ẹ̀dá. Ẹ wá, ẹ wá, kí ló dé gbọ́dọ̀ ń gbé kọ́ọ̀bù mi lọ?
Ah, ah, Yàlágbó.
Ẹ pẹ̀lẹ́ o, pásítọ̀.
Ẹ bọ̀wọ̀ fẹ́yìn Ọlọ́run náà.
Mo bọ̀wọ̀ fún yín, àmọ́ ọ̀rọ̀ ọjà ìtèmi náà ilé ẹ bá ti lo ohun tẹ́lò tán, ẹ bá ń gbé kọ́ọ̀bù tèmi Àwọn èsè bẹ́ẹ̀ ẹ ti ń pẹ́ lórí ẹnu ẹ mú nìsín yọmọ ti sẹ́ lára yín lẹ̀ ni.
Ẹ tí wọ́n ti mú tán máa dá padà ń rọ̀lẹ́.
Ṣé ń gbà mọ̀dà ń bá dé tí mo ń bá wá dé lẹ́sẹ̀ wàá gbé kinní mu ni? Wọ́n mọ̀ wòyìn bí ẹni tí ò lè bá ọ̀hún.
Èmi ò mọ̀ pé mi rẹ̀.
Èyàn ó mú yóò mọ̀ ṣiṣẹ́ lẹ̀ lára yín ni.
Mo dẹ̀ wà nú àwẹ̀ o.
Nǹkan kọ́ bàbá jẹ́, bàbá jẹ́ Ọlọ́run gan ní atẹ́yàwó wa lọ́rùn.
Mo wà, oh God.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ díjú.
Ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ wọ̀rí.
Ọlọ́run wa.
Bàbá wèrè ní yín pásítọ̀, bàbá wèrè ní yín. Ẹ̀rọ ìsáré dẹ̀ ẹ́ fi kọ́ọ̀pù. Ẹ pẹ̀lẹ́.
Ayé Mr. Gani ti ta.
Ẹ pẹ̀lẹ́, ẹ rí pé ìkàsùn orí yín báyìí, ẹ rí pé gbogbo bẹ̀ ń dìde. Kwasi. Ẹ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ bá ṣe mistake jáde ní èyí, ọ̀pá Mósè yín ti ń bẹ ní abẹ́ yín yóò kí gbogbo ará àdúgbò ìka ẹ̀yin ẹ bóde. Táwọn ọ̀dà wọn bá dé, pásítọ̀ náà wọ́n so ibú gan. Ẹ̀ ń tẹ̀lé alágbàgà ní, alágbàgà ní. Ẹ rí. Mi ò rí sí kéèyàn mọ̀ pé lè kọ́ mọ̀ gbé kọ́ọ̀lù èèyàn gbà mí. Hello. Pásítọ̀, kí ló dé?
Kò sí nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan.
Kò sí ẹyin, kí ló dé tẹ̀ ń gbọ̀n báyìí, kí ló ṣẹlẹ̀?
Ìgbọ́n ẹsẹ̀ kẹta yìí ní tó fún mi ni o.
Àgbo tí mo fún yín.
Wọ́n láti rescue mi.
Ẹ̀yin lọ bá mọ mi.
Mọ̀mí ò sí nílé, mọ̀mí lọ sórí òkè. Rescue mi, má jẹun kú kí mọ̀mí tó dé.
Mọ̀mí ò sí ní, àmọ́ bí tí ń ṣe yìí náà, ẹ wò wá. Ojú ní rojú ṣàánú èèyàn mọ́bi táwọn ọmọ tèèyàn náà lè dé.
Wọ́n débi ayọ̀ lágbára Ọlọ́run.
Àmọ́ ẹ dákun, kí ẹ ti bẹ́ẹ̀ sí ń gbọ̀n lẹ́sẹ̀ mọ́ gbọ̀n lórí tèmi o.
Mo ti gbọ́, mo ti.
Èmi ò fẹ́ kọ́kùnrin mọ́ gbọ̀n rárá. Àtẹ̀kálẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n tẹ́ ṣe ní tí èsì pẹ́ gbọ̀n tẹ́ sáré dàtọwọ́ yín lẹ̀.
Ṣé kí n bọ́ bàtà?
Ẹ mọ̀ bọ̀.
Ṣé mo lè bọ́ bàtà mi?
Ẹ mọ̀ bọ̀, orí ọ̀fẹ́ ìgbàlà ń bẹ́ ń bẹ́. Ní sùúrù. Ẹ dákun, mélòó kọ́ọ̀bù mélòó mọ̀tà fún yín náà? Méjì ni.
Àǹfààní ń bẹ láti tẹ́sítì ẹ̀ wò. Alágbo. Ó lọ bí ó lọ.
Olúwa kúṣẹ́.
Ẹ kú ìjókòó máa.
Ẹ ra sá.
Pastor Benjamin, ó tó bí ọjọ́ mẹ́ta báyìí, ẹ̀yin nìkan là ń rí ní church. A kì í rí Pastor Mrs. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Bible sọ pé a ò gbọ́dọ̀ kọ̀ àwùjọ ara wa sílẹ̀. Well, nígbà tí mo pe Pastor Joshua, mo pè wọ́n pé ó tó jọ́ mẹ́ta náà tá a ti rí Pastor Mrs. Nígbà tó pé bí nǹkan kan wà ń bẹ́ẹ̀ o, wọ́n ní ó possible pé ẹ̀yà yẹn àti mama ní disagreement.
Pastor Joshua ti bá mi sọ̀rọ̀. Kò sí nǹkan kan, àbí mọ́mì? Kò sí anything.
Bọ́n ṣe ń sọ náà nìyẹn o. Ẹ rántí pé mo sọ fún yín nígbà tí mo máa ṣàlàyé ọ̀rọ̀ fún yín yẹn. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà ló ń pariwo.
Nǹkan kan wà bẹ́ẹ̀.
Ó dà, ẹja sọ pé tí pásítọ̀ bá ti fẹ́ bá sọ̀rọ̀, mọ́mì, mo jẹ́rìí yín, wọ́n pé ẹ̀yin máa lè ṣàlàyé bí nǹkan ṣe lọ fún wa mà.
Pastor Mrs.
Kí ló wà ń bẹ̀ tí ò tí ẹ̀ kó ń bẹ̀?
Ẹ sọ fún wa, ẹ jẹ́ ká parí ẹ̀.
Ṣe bórí ìjókòó ni ẹ̀yin àti pásítọ̀ wà ń sìn. Mo dẹ̀ sure pé ẹ mọ̀, ẹ ń gbọ́ dáadáa kétékété nígbà tí pásítọ̀ fúnra wọn tí dáàdì sọ wípé kò sí nǹkan kan. Tí dáàdì bá dẹ̀ ti ní pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà nìyẹn, àbí?
Sisi òye, Sisi Alágbo. Sisi Sisi Alágbo. Alágbo. Sisi Sisi Alágbo. Alágbo. Alágbo ìgbàlódé o. Alágbo. Àǹfààní ń bẹ láti tẹ́sí ẹ̀ wò. Alágbo. Ó lọ bí ó lọ o. Alágbo. Ojú kọ́ la fi mọ̀bẹ̀ tó ní magi.